Èkìtì tó ti ń béèrè virgin sìn, chief of army staff, ọmọ Èkìtì ní. Ìlú Èwò jìnnà síbi tó ti ń béèrè virgin náà.
Ọmọ Èkìtì ní chief of army staff.
Ọmọ Èkìtì, ọmọ Èkìtì ní. EFCC chairman, àbí kí wọ́n pè é, EFCC chairman mà, ọmọ Èkìtì ní.
Ó ti get started báyìí. Ẹgbọ́n òsókè àbí Èkìtì.
No, màmá mi, ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Nígbà tí àwọn Fúlàní, tí Buhari wà lórí oyè, àwọn ará bíbá yìí jèrè Fúlàní pé bàbá wọn ló wà lórí oyè, wọ́n yan.
Ah, ọmọ Yorùbá, ṣé bá ṣe máa bá lọ leléyìí? Ṣé bá ṣe máa bá yí leléyìí? Nígbà tí àwọn Fúlàní tán gbé èèyàn tán béèrè fún virgin, ẹjọ́, ibo gángan làwọn olórí wa tán fẹ́ bá wa dé? Ibo làwọn governor wa yìí, àwọn president wa, àwọn olórí wa nílẹ̀ Yorùbá, ibo náà fẹ́ bá wa dé? Ẹjọ́, sí bọ́n ṣe máa wò wá níran lélẹ̀, tán dẹ̀ máa pa wá lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, tán dẹ̀ máa yọ wá kúrò lẹ́yọ kọ̀ọ̀kan, tí àwọn olórí wa tí wọn ò dẹ̀ ní rí kankan ṣe sí? Ẹ wo, mọ̀kànmọ̀kàn lóye ń bọ̀, ó sì ẹni nǹkan tó kára o kó sì ń bọ̀ wá kára lé. Ẹ wo, ẹ wá gbọ́ nǹkan táwọn màmí Yorùbá wòye àtàwọn èèyàn àti bàbá Èkìtì, ká wá gbọ́ pẹrẹpẹ ọ̀rọ̀ tí wọ́n sọ nínú fídíò yìí.
Bàbá àti tiwa wà lórí oyè náà, ikú ń pa wá lọ́tún, ikú ń pa wá lọ́tún. Kí ló máa ná àwọn bàbá wa pé ọ̀nà tí àwọn ará bíbẹ̀ yìí gbà láti kó ìbọn lé àwọn ọmọ wọn tó ń yọ wá lẹ́nu, kán kó ìbọn náà lé àwa náà lọ́wọ́? Mo fọlọ́run búra, tí Fúlàní pera wọn, wọn àjẹbẹ́.
Wọ́n ní chief of defence staff náà, ọlọ́mọ Èkìtì lòun náà.
Chief of, bàbá mi, ẹ lọ wádìí dáadáa, ọmọ Ìkẹrẹ Èkìtì ni.
Àwọn èèyàn sọ, ẹ bá wa power tap lórí show, ẹ bá wa share fídíò yìí. Ọmọ Èkìtì, àwọn èèyàn ń support yín ní comment section ní. Ó yá, gbọ́ yín sà.
Màmá mi, EFCC chairman, ọmọ Ìkẹrẹ Èkìtì náà ni.
Ah ah.
Now àwa làwa ń jìyà jù ń sìn. Mẹ́rin àwọn kan sọ wípé ìjọba Yorùbá ló wà mí. I don't have anything against Baba Tinubu. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó bá mi release ọ̀gá ti tèmi, Sunday Igboho, but tó yẹ ká jèrè wọn, kò yẹ kó jẹ́ gbà títí wọn la máa ní large number tí Fúlàní máa rán lọ́rùn àpàpàǹdodo. Kò yẹ kó jẹ́ pé àsìkò títí wọn. It will be on record. Let us say the reality.
Thank you.
Àwọn bàbá yìí fi ẹ̀mí àwa Yorùbá ń play politics. Màmá mi, tó bá jẹ́ pé lóòótọ́ làwọn forefathers wa náà jọ jókòó, náà jọ ṣe agreement pé ó kẹjá parapọ̀ ká máa jẹ́ Nàìjíríà, mi rò pé ó yẹ kí àparò kan kó ga jù kan lọ. Ohun tó bó lọ̀bọ ṣe sorí tìǹà kí o ṣe, kí ló fún àwọn ará bíbá yìí lórí ọ̀fẹ́ tá kàn wá látọ̀dọ̀ wọn, wọ́n dẹ̀ palẹ̀ èèyàn mọ́ lọ́rẹ́pẹ́tẹ́. Màmá mi, ní àti àná, láti àárọ̀ àná, Ọ̀wọ̀ sí Edo State Road, wọ́n block ẹ̀ ní o, wọ́n àjẹ́ káwọn èèyàn kọjá o.
Bẹ́ẹ̀ni, I have the video.
Wọ́n block ẹ̀. Somebody lẹ̀ ní èmi tí mo sọ̀rọ̀ yín sí mà DSS mọ ibi tí mo wà o. Wọ́n ń track nọ́mbà mi o. Mo dẹ̀ ti sọ pé ẹni máa kú pàdé ẹni máa pa ni, but wọ́n lè track àwọn tó pa àwọn èèyàn tó pa innocent Yorùbá land.
Staff làwọn yẹn, staff.
Wọ́n lè track wọn mà.
Àwọn staff làwọn yẹn.
Fún nígbà tí màmá mi, nígbà tí a bá ní bàbá Tinubu tí chief of army staff, attorney general of federation, police IG, ẹ máa bá mi dárúkọ, customer kìnìún kan commander, civil defence chairman, tí gbogbo wọn jẹ́ ọmọ Yorùbá, tí kú dẹ̀ ń pa wá bí ẹni pẹ̀lú tí Fúlàní dẹ̀ pa wá tó dẹ̀ go school free. What is the benefit of we have a leader in government? Kọ́yẹ́ tàn wá mọ́.
Bàbá.
Ìbéèrè tó yẹ ká màmá mi máa gbọ́, ìbéèrè tó yẹ ká bí wọ́n léèrè ni wípé bóyá ẹ ti fi wá yáwó lọ́wọ́ wọn, ọ̀ ẹ ti fi ìran Yorùbá ṣe pàṣípààrọ̀, ká kúkú fi ọrùn wálẹ̀, ká máa dúbú wa bó ṣe wù wọ́n, ká lè mọ̀ ká má jàpọ̀jà mọ́. Màmá mi, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ní ọjọ́ tán àná sí pé Sunday Igboho, wọ́n ti fi Sunday Igboho lẹ̀, àdúgbò Ìfó. Ṣẹgbọ́n mi mà, àdúgbò Ìfó, èmi wà lára àwọn tó ń ṣe vigilante káàkiri. Ṣẹgbọ́n mi mà?
À ń gbọ́ yín sà.
Dé Ondo State, dé Kwara, dé Kogi, àdúgbò tí mo wà Ìfó. Ní ọjọ́ tí Sunday Igboho máa wọlé mà, ọba ẹ̀kan pè mí láti Kwara State pé dìgbò ìbáwọn ará bíbá ṣe sá lọ, ikú dídì àkọ́ níbi tó ti bèrè díje, tó ti bèrè fi yẹ fájì.
Ìkúdí Ìkòyí Èkìtì, gbogbo àti Sunday Igboho ta lọ pàdé Sunday Igboho yẹ sà mà, ẹ̀rọ àlàáfíà wà ní gbogbo area náà. Wọ́n ti padà dé. Àwọn bàbá wa ní ọkọ lé, wọ́n fọwọ́ kómi. They know the right thing to do, but because àwọn bàbá wa ń bẹ̀rù àwọn Fúlàní, because of political gain. Ẹ jẹ́ sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wà. Because of political gain, ẹ jẹ́ sọ kankan fún yín. Orú Sunday Igboho yẹ, tó bá jẹ́ pé àwa Yorùbá là ń yọ wọ́n lẹ́nu, tí ó jẹ́ pé Fúlàní ló ní orú Sunday Igboho yẹ, á ti wà lójú iṣẹ́, wọ́n á ti fún níṣẹ́. Ọmọkùnrin pariwo pé, "Give me chance to flush them out of the Yorùbá land." Ṣé ó yẹ kó ná àwọn bàbá wa lẹ́nìtì n tí ó yẹ kó gbọ́jọ́ bíi 3, kó gbọ́jọ́ 4 lọ́wọ́ wọn?
Jonathan ló fún àwọn tòǹbòlò, àwọn àsárídòkunbọ̀ ló fún wọn lágbára.
Yes, ìyẹn ni pé ẹ̀mí wa náà fi ń play politics. It is a shame for our leaders kí Fúlàní máa béèrè fájì nílẹ̀ Yorùbá, kán máa kidnap èèyàn, kán máa gbowó. Wọ́n á tún ṣe fídíò, wọ́n á tún máa ka owó, wọ́n á máa ka millions of naira, wọ́n á dẹ̀ máa wò wọ́n. Now, bí ọ̀rọ̀ tí bàbá mi yẹn sọ lẹ́ẹ̀kan, Màlàmí ti wà lẹ́wọ̀n, Buhari ti kú, kí ló yìí tó wá fún àwọn Fúlàní tẹ́yìn ní ọ̀pá lórí wa?
Màlàmí ti wà lẹ́wọ̀n, Buhari ti kú, kí ló wá ń dá àwọn bàbá wa dúró táwọn Fúlàní wá ń tó wá ń bèrè virgin yẹn tiẹ̀ ó kọ́kọ́ run mí nínú ná.
Ẹgbẹ́ kí n tún ẹgbẹ́ ti wà lẹ́wọ̀n torí àwọn tó àmọ́ tá a mọ̀ ìgbà wọn nìyẹn. Ẹgbẹ́ bí àwọn bàbá wa léèrè, kí ló ń bà wọ́n lẹ́rù? Ṣé wọn
Mi ò gbọ́ rí òyà mi, ẹ ṣeun, à ń gbọ́ yín sà o.
Pa wá bẹ́ẹ̀ nípa ẹran ni. Màmá mi ní ìgbà kan, time mo máa ń sọ dáadáa, time làwọn ẹ̀gbọ́n wa ṣe máa gbéra tá máa lọ sí Ìbàdàn. Làlà ní nígbà tá a lọ pàdé Sunday Igboho mà, tẹ́mi ń padà bọ̀ lẹ́kìtì, akọjá Ilé Ifẹ̀, both left and right, ká tó dé Iléṣà, pẹ̀lú sùúrù àti fọkànbalẹ̀ làwọn Fúlàní fi ń wa gold bẹ̀ with AK-47 nínú ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu. Ṣé tí ò bá jẹ́ pé wọ́n ní ẹni lẹ́yìn mà, ṣé wọ́n lè ṣe é? They have backbone. Ẹja béèrè lọ́wọ́ àwọn bàbá wa. Àwọn bàbá wa ní kẹjẹ ká máa bẹ̀, bó jẹ́ ká máa bẹ̀ wọ́n ni kán yé fàyè wa play politics mọ́. They should do the right thing in the right time. Ṣẹ́rí màmá mi, kí ìjọba Bọ́lá Ahmed tó ti kó tó tán, tí Yorùbá ò bá tètè dìde, wọ́n á yabò wá bí òjòrú. Ṣé àwọn tó máa ń pè lójòrú mà?
This video is a must watch.
Bẹ́ẹ̀ o. À ń gbọ́ yín sà.
Òjòrú mà, òjòrú kì í ṣú, kò ní kù. Ẹ kàn déédéé máa gbọ́ pé òjò balẹ̀ wí lẹ́ẹ̀kan náà dẹ̀ máa rọ̀ táàrọ̀ ẹ̀ẹ́bí lè gidi. Òun náà àwọn bàbá wa máa ń pè lójò òjò òru. Wọ́n ti súnmọ́ ọ̀dọ̀ wa mà, wọ́n ti súnmọ́ ọ̀dọ̀ wa everyday. Tó ṣẹlẹ̀ ní Kogi State, ohun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbómìnà tó súnmọ́ ilẹ̀.
Ẹ ti rí fídíò tí pásítọ̀ Plateau yẹn release lẹ́nu? Ṣe ẹ ti rí fídíò yẹn?
Mi ti rí mà. Ẹ má já sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn tí Plateau yẹn mà, ẹ já sọ̀rọ̀ lórí tẹ̀dọ̀ wa gangan.
Ẹgbọ́n ẹ̀ sà, mo kàn fi ṣe sample ni àwọn ọ̀dọ́mọkùnrin.
Màmá mi, màá send fídíò kan sí yín tẹ́ bá ṣe tán. Ní ọ̀dọ̀ wa ní Òkun, ìlú yẹn wà láàrin border sí Èkìtì àti Kogi State ni. Wọ́n mú civil defence kan mà, wọ́n ti dè lọ́wọ́, wọ́n ti dè lẹ́sẹ̀.
Tó ń kó ní Mo ti wo ọmọ Yorùbá ni o, civil defence, ọ̀gá civil defence, ọ̀gá civil defence ni ọ̀gá wọ́n lù.
Wọ́n dẹ̀ ń kó gìbò. Wọ́n nà bí ẹni máa kú. Wọ́n wá nà tán, fídíò fóònù ẹ̀ mà náà fi record ẹ̀, náà fi send ẹ̀ fáwọn family ẹ̀. Wọ́n àpá fóònù ẹ̀ o. Gbogbo mo ka ní ìsìnká lálẹ́ yìí, Èkìtì gọ́ọ̀mẹ̀ ní pé kí àwọn sójà àtàwọn civil defence, àwọn ọlọ́pàá níbi tó ti ń béèrè fàájì yẹn, kẹ́ lọ́ fi bẹ̀ ṣe station wọn. We are deceiving ourselves ma. We are
Àti dágun.
That is why mo fi sọ wípé this is not the time to play politics for our leader. We are deceiving ourselves. Lára àwọn ọlọ́pàá tẹ́ ẹni kó lọ bẹ̀ mà, Boko Haram wà lára wọn. We have repentant police officer, Boko Haram to become police officer.
We have repentance Boko Haram tó become army. Ilẹ̀ wa ń bíbẹ̀ náà kó wọn sí. Tó mà ṣó possible kẹ́ni kí lọ máa mú ara ilé mi, kí lọ máa yìnbọn pa nínú igbó?
Bàbá Èkìtì, kí ni àwọn nǹkan tá a lè ṣe? Because nísìn ìgbà tí ó ń bọ̀, ó ní tí kíní ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ lè ti kọjá pé ó ń bọ̀ mọ́, ó ti wọlé báyìí.
Bẹ́ẹ̀ni.
Àtọ́ ń ṣe nílẹ̀ Haúsá, ọ̀rọ̀ fídíò tí mo sọ yẹn, tó bá ti rí fídíò tí máa pásítọ̀ Plateau yẹn tí wọ́n release lẹ́nìí, tó bá ti rí fídíò yẹn, bá wa kọ sí comment section. Bàbá Èkìtì, fídíò.
Hello ma, ṣé mo lè fèsì 2 minutes ma kí n tó délé? Okay.
Fídíò yẹn, Bàbá Èkìtì, tó bá bó ṣe la orí àwọn ọ̀dọ́mọkùnrin, bí wọ́n ṣe fi ìbọn la orí wọn, bí wọ́n ṣe fi ìbọn la orí àwọn ọ̀dọ́mọkùnrin, kò funny rárá. Yìí tí ìfun ẹ bọ́ síta tó wà ńlẹ̀lẹ̀. You've seen it. God bless you. Àárọ̀ ìdí máa pastor tó máa pastor tí àwọn Trump máa ń gbọ́rọ̀ ẹ̀ yẹn, àárọ̀ yìí ló release ẹ̀. Bàbá Èkìtì, ogun ti dé o.
Màmá mi.
Ogun ti dé o. Now they are now asking for virgin nílẹ̀ Yorùbá.
Màmá mi, ẹ máa gbọ́.
I'm going, sir.
Ṣẹ́ẹ̀rì tí ènìyàn, ṣẹ́ẹ̀rì tí baálé ilé bá ti kọ̀ tí ò ṣojúṣe àṣebálé lélé, ilé máa mẹ́hẹ̀, kò ní sí àlàáfíà. Tó bá dẹ̀ jẹ́ ìyá náà ló kọ̀ tí ò tọ́jú ọmọ, irú ọmọ bẹ́ẹ̀ máa yan pàpà ńlá gíní. Our leaders, our forefathers, the present leader of today, they know the right thing to do, but they fail to do it.
Bàbá Èkìtì, ẹ má sọ pé mò ń sọ̀rọ̀, mò ń ta sínú ọ̀rọ̀ yín. Àwọn leaders wa, if we talk from today till tomorrow,
Màmá mi, ẹ máa gbọ́.
they will pretend as if they are not hearing us.
Yorùbá wí pé
How do we get to them? How do we get to them?
Màmá mi, ẹ máa gbọ́. Iṣu atẹnumọ́ràn, Yorùbá ní pé kì í jóná. Tí Ọlọ́run bá lè gbèrú bàbá Olúbàdàn dìde, tá a pariwo, ẹ mọ̀ pàtàkì pariwo pé ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀, kò ṣe nǹkan kan. Tí bàbá yẹn bá ti dìde, ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ sí í pariwo wọn, ká máa dárúkọ wọn, ká máa bẹ̀ wọ́n. Èyí tó bá yẹ ká bẹ̀ ká bẹ̀, èyí tó bá yẹ ká bú ká bú. Wọ́n á mọ̀ pé kò sẹ́ni tó máa gbọ́jọ́ ikú ẹ̀ tí inú ẹ̀ máa dùn mà. Wọ́n á mọ̀ pé torí pé ikú ń bá wa sùn, ó ń bá wa jí la fi ń pariwo.
At least báyìí nísìnyí, kò já sọ orúkọ Sunday Igboho ń bẹ̀ mọ́.
Màmí dìde inú mà, ẹ máa gbọ́ mi mà. Mo tútù sọ lálẹ́ yìí o, tí Yorùbá bá fẹ́ bọ́ nínú ogun tá a wà yìí, màmá mi, we can't do without Sunday Igboho. Ṣẹgbọ́n mi mà?
I know, I know.
Bí Yorùbá ṣe tóbi tó, Sunday Igboho ò fi ṣẹ́ rán mi o. Anything that I say, tí n bá sọ̀rọ̀, Sunday Igboho ò fi ránṣẹ́ rán mi. Mo fi Ọlọ́run tó láyé tó lọ́run, mo fi búra. But tẹ́ni ẹni tó bá ní ojú inú ní ilẹ̀ òní tó mọ́, tó tún ṣú lọ yìí, tó tún máa mọ́ lọ́la, tí Yorùbá bá fẹ́ bọ́ nínú ogun yìí, we can't do without Sunday Igboho. Ẹbí pé lọ́nà kíni, lọ́nà wo?
Lọ́nà wo sọ? Ẹ bá wa bèrè, bàbá Èkìtì.
Sunday Igboho kì í ṣe alágbára o, kò dẹ̀ pé dàda alágbára bọ́. Màmá mi, ní ilẹ̀ Yorùbá tá a wà lénìí ní òmọ̀lá o, the only person tí Fúlàní bẹ̀rù ní Sunday Igboho. Ṣẹ́gbọ́n mi mà?
À ń gbọ́ yín sà.
Ìbẹ̀rù wà lára tí a fi ń kọ́ńkà ọ̀tá ẹni. Ẹgbọ́n wọn Yorùbá ni tẹ́ni àyà níní ojú ogun lọ. Tí n bá rí pé ẹ ṣí gbọ́nlẹ̀ dáadáa mà, tí n bá ní àyà máa kojú yín. Mo lè torí pé mo láyà yẹ, stubbornness yẹ, kí fi defeat yín. Ṣùgbọ́n bí ìbẹ̀rù bá ti wà mà, kí n ní agbára ju àrọ̀ ni, ìṣẹ́gun ò ní sí. So Ọlọ́run ti fún wa lé èèyàn kan tó jẹ́ pé Fúlàní, orúkọ ẹ̀ lásán tó bá gbọ́. Mo ń forúkọ Sunday ń dà kan rú lẹ́kìtì nígbà inú ìlẹ̀ parọ́ fún yín. Ṣe gbọ́ mi mà?
À ń gbọ́ yín sà.
Mo dìdí lọ ṣe cap sàbẹ̀ Ìgbòho. Tí máa sọ pé, "Okay, let me call Sunday Igboho, you will see something today. Boys will come now." Ẹ máa rí bí wọ́n ṣe máa ya lọ ní ìmí máa sálọ agbàgbé màálù ẹ̀. Ṣé rí tí a bá ní orú ẹni yẹn mà, láì bá wọn jà rárá, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ọ̀sà yóò fi ilẹ̀ Yorùbá lẹ̀. Ọwọ́ wa wá ká àwọn tó kù ńlẹ̀. Òní mo fi ń sọ fáwọn àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ní ọkọ́ lé, wọ́n fọwọ́ kó mi.
Ẹ ṣe, bàbá Èkìtì, kí èèyàn mìíràn tó bá wa dá sí i, kẹ má waste credit yín, àtún máa pè yín padà. Ọ̀kẹ́ máa lọ sórí TikTok, ẹ bá mi fún bàbá Èkìtì ní gift o. Bàbá Èkìtì, máa lọ sórí TikTok káwọn bá mi fún yín ní gift, owó lẹ fi máa ra káàdì.
Ẹ lọ sórí TikTok.
Ma.
Àwọn ẹlẹ́yẹ ẹlẹ́jì rẹ̀ bá wa gbóhùn sókè, ẹlẹ́jì rẹ̀ bá wa gbóhùn sókè. Ẹ̀yin èèyàn, bàbá Bọ́lá Ahmed Tinubu, kéléjì rẹ̀ tó hàn mute. Àkànbí ọmọ olódòdẹ, daddy wa, ẹ̀ẹ́dẹ̀ ìjọ torí Ọlọ́run. Ẹ ti ń sọ̀rọ̀ nípa state police. Ayélujágbé Àbẹ̀ní lórúkọ mi, mo fọlọ́run ọba Àbẹ̀ní. Eléjì rẹ̀ bá mi mute, máa ẹ̀rọ mute padà. Fọlọ́run ọba Àbẹ̀yìn, bàbá Tinubu, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe security ilẹ̀ Yorùbá, local security. Ẹ bá wa gbé fún Sunday Igboho. Àdìsá yìí náà ni àwọn Fúlàní yìí bẹ̀rù. Ayé máa sọ nípa tiyín, máa kọ̀tàn nípa tiyín. Ìgbà tí Jonathan wà ń bẹ̀, Jonathan ní empower àwọn Niger Deltas, the militant. Ẹ ti ẹ̀ mọ̀ àrà táwọn yẹn dá, ẹ mọ oríṣiríṣi àrà tí wọ́n dá. Jonathan employ wọn. Ìgbà tí ẹ̀hún, kí lorúkọ ẹ̀, Buhari débẹ̀, gbogbo àwọn ọmọ kàóǹgán ní ló empower, ló kó bọn lé wọn lọ́wọ́. Tó bá pààyàn tó wá ní repentant ni wọ́n, á tún kó ṣe, á tún kó kakí sí wọn lọ́rùn, ó sọ wọ́n dọmọ ológun. Daddy mi Àkànbí ọmọ olódò dẹ́ẹ̀dẹ́, ẹ jọ̀ọ́, tó tọ́ lọ́wọ́n ọba, mò ń bẹ̀ yín ni, mò ń bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ wo pé nǹkan ìtìjú lélẹ̀. Wọ́n jiyàn gbé ní ilẹ̀ Yorùbá, nílẹ̀ bàbá wa, àwọn akọni. Ta lọ́mọ akọni tó jẹ́ Sunday Ìgbòho? Ta lọ́mọ tó pé ó lè sọ pé ó yá, igbó bíbí, ẹ jẹ́ kó mọ́, tó dẹ̀ máa mọ́? Wọ́n wá ń béèrè owó, wọ́n ń béèrè igbó, wọ́n ń béèrè ọ̀dàn, wọ́n ń béèrè nǹkan oríṣiríṣi, tó dẹ́sẹ̀ pé tó wọ́n á ń béèrè pé àwọn need the virgins. Ọmọ owó ní ká wá mú lọ fún wọn wípé tọ̀, àwọn virgins rèé o. Ṣé wọ́n fẹ́ bá wọn sùn ni? Ṣé wọ́n fẹ́ fi wọ́n ṣògùn owó ni? Ṣé wọ́n fẹ́ rán nǹkan sí wọn lára ni? Ṣé wọ́n fẹ́ kó máa bímọ fún wọn ni? Ajínigbé ń béèrè fún omidan ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ẹ wo, ẹ̀yin ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀hún pé máa ń sọ̀rọ̀ ẹ ní Yorùbá, priority tó wà pé kí òun lọ sílé ọkọ ní as a virgin nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ẹ wo bí ìyẹn ṣe máa tó fún family èèyàn. Àwọn ọmọ iná wá ní kí wọ́n kó wá bá wọn nínú igbó. We've heard about this. I have shown it on my show. Níbi tí wọ́n ti ẹ̀hún ní Katsina, ní Katsina, tó yẹ pé mo ti show lórí page mi, tí bàbá yẹn sọ wípé lọ́dọ̀ àwọn o, ọmọ à ń bá wọn ni wọ́n máa pe ọkọ lórí fóònù pé, "Ẹ̀ ló o, mo rí ìyàwó ẹ̀ tó ń lọ sọ́jà o, mo fẹ́ bá sùn, bá mi mú wá." I have played that video on my show. If you have watched it, please let me know in the comment section. I have played it. Bí tí wọ́n ti ń béèrè fún ọmọ lọ́wọ́ bàbá, ọmọ ọdún 14, àti play ẹ̀. Àkànbí ọmọ olódò dẹ, ṣe fẹ́ kí wọ́n lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni? Gbajúmọ̀ ni wà, ẹni tó lórí pípé ni wà, ẹni tó ní làákàyè ni wà, ẹni táyé rí tó fi ń yangàn ni wá. Ìran Yorùbá, ìran ìdùnnú ni, ìran ìgbéga ni. Bàbá Tinubu, ayé máa sọ nípa tiyín. Kí lè fẹ́ kàn sọ nípa tiyín? Ṣé kó nígbà tẹ wà ń bẹ̀, ìyà padà jẹ wá náà ni? Bàbá Tinubu, tó bá kú òun bẹ̀, orí ibú ìyà máa ṣẹlẹ̀ sí Yorùbá nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà tá wà yẹn. Àyàfi tá bá pín, àfi tá bá rí nǹkan míì ṣe sí lókù. Ẹ wà bẹ̀ sí, ìyà ń jẹ wá, ìyà ń jẹ wá. Tó bá ti gbé state ṣe police kalẹ̀, ẹ fún wa ní local vigilante náà. Wọn ò lè mọ ìyá ọ̀sọ́jọ̀sọ́ lọ, wọn ò lè mọ àdúgbò wa jù wá lọ, wọn ò lè mọ woro sí woro, wọn ò lè mọ kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Àwọn tá a jọ mọ onílùú láàmọ ibi tí kọ́nà kan já sí kọ́nà kan, àmọ́ kọ́nà bí wọ́n já sí kọ́nà bíbí, àmọ́ bó ṣe wọnú ara wọn. Wọn ò lè wọlé wá bá wa kán jẹ lọ. Repentant Boko Haram wà nínú ọlọ́pàá, repentant Boko Haram wà nínú sójà, repentant ó wà nínú navy, ó wà káàkiri. Bẹ̀tà wa tá a jẹ́ àwa ara wa, a ní àwọn Fúlàní kọ̀ọ̀kan ò ti wà lára tó ti ṣe mix up o, ṣùgbọ́n wọ́n á kọ̀ lẹ́tì, wọ́n á bá ń bẹ̀. Ẹ bàbá Tinubu, ẹ jọ̀ọ́, bàbá wa Ládọjà, bàbá wa Ọọ̀ni Ifẹ̀, bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá wa Olúgbọ́n, gbogbo èèyàn ọba pátápátá Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ dìde sọ̀rọ̀ wa. Wọ́n ń bèrè virgin lẹ́nìí, tó bá dọ̀là, ṣé wọ́n ní máa bèèrè pé lọ gbádìí ọba wa as ransom? Ṣé tó bá wá bèrè adé ọba as ransom, ṣáwọn èèyàn tó ń jí èèyàn wọn gbé, ṣé wọ́n ní wá yí ẹ̀yìn ọba lọ́rùn nínú palace kó gbé adé yín lọ fi ṣe ransom? Àbí àwọn tó ń béèrè fún virgin lé ní ìsìn, tó bá dọ̀là, ṣé wọn ò lè béèrè fún olórí ọba ni pé àdúgbò tá ti gbéyàn yìí o, ẹ lọ mú olórí ọba wá? Ṣé àwọn èèyàn náà tó wá tó gbèyàn tiwọn tó dẹ̀ mọ̀ pọ̀ ọba òní fẹ́ fi olórí ẹ lẹ̀, ṣé wọn ní yí kwánú ọba kán lọ kó lórí kọ́kọ́ lórí lọ sínú igbó? Ṣé Yorùbá tó máa bá kọjú àni máa kọjú síra wa, ni wọn bá ra wa, àni máa bẹ̀ sí máa géra wa jẹ báyìí?
Because tó bá gbé èèyàn ẹ̀ tó dẹ̀ demand pé àwọn fẹ́ rún olórí tí ẹ̀dẹ̀ òpó olórí òrísì àti fílẹ̀ fọba, tó bá wọlé, tó bá tó yí kwánú ọba, tó fọ olórí lọ fún wọn nínú igbó, olórí adé adé agbọ̀nra pù ni bọ́dẹ̀ yí kwánú ọba, tó bá jí, tó bá tó wá jí olórí gbé, tó gbé lọ fún wọn nínú igbó, tó bó lórí sùn, tó lọ rí tó bí Fúlàní fọba, ìlú ọmọ wa dàrú, ọmọ àlè wa pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀ẹ́dẹ̀ ìjọ torí Ọlọ́run, ẹ jọ, account Sunday Igboho náà ẹ ṣí. Buhari pèsè l'account Sunday Igboho, Tinubu ẹ débẹ̀ yìí gbé fùrọ̀lé. Ẹ jọ, bá wa ṣ'account Sunday Igboho, ẹ bá wa gbé security ilẹ̀ Yorùbá fún. Orúkọ èyí nìkan ni wọ́n ń gbọ́ táyà wọn ń já. Ní alágbára ní Sunday Igboho, àmọ́ àwọn tó lágbára ní Sunday Igboho ló wà, àwọn tó lókìkí Sunday Igboho ló wà. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá tèní, nílẹ̀ tó mọ́ nílẹ̀ Yorùbá tèní yìí o, mi ò rí ẹnìkan, mi mọ̀ bí ẹ̀yin bá rẹ́ lòmíì o, nílẹ̀ Yorùbá tèní táwọn Fúlàní lè gbọ́ orúkọ tán lè ṣùgbẹ́ sára. Ẹ bàbá Tinubu, ẹ wò, mò ń bá yín làgbà bẹ̀, mò ń bẹ̀ yín ni, mò ń bẹ̀ yín ni sẹ́ jọ sà. Ẹ eléyìí, àwọn èèyàn wọ́n lè máa rí bí mo ṣe ń rí, wọ́n lè máa filẹ̀ bí mo ṣe ń filẹ̀. Mo ń wò pé ọmọ mi nísìn á ti sọ fún àwọn èèyàn, ọmọ mi tọ́ pé bàbá ẹ̀ wà lára àwọn tí wọ́n jí gbé yẹn, á ti sọ fún àwọn èèyàn ní kọ́nà pé ẹ mú òun lọ. Yes, it can happen. Ọmọ mi máa láàánú nípa pé ṣèbí kọ́ fẹ́ kó máa sùn ni, ẹ mú òun lọ, kó tàbí fi bàbá òun sílẹ̀. Àwọn tó yẹ pé wọ́n ti wà, ẹ mọ̀ pé ẹ rántí pé tó ń gbà, wọ́n gba akọ, wọ́n gba oríṣiríṣi oògùn olóró ni wọ́n gbà, gbogbo egbògi olóró oríṣiríṣi ni wọ́n gbà lọ́wọ́ àwọn tó kọ́kọ́ gbé kiri, àwọn mẹ́rin yẹn. Wọ́n tó wá mú wọn kalẹ̀ pé kán lọ mú virgins wá. Àwọn kìnìún náà máa tó máa fi bá àwọn ọmọ sùn. Irú trauma wo leléyìí? Ṣé kíyàn jẹ́ Yorùbá ń sọ tó wá di death sentence pé Yorùbá ni ẹ o, o ti gba death sentence nìyẹn. Èèyàn jẹ́ Yorùbá tó wá di àgbákò. Ẹnu pé àwọn tó lọ níwájú, tó ń jẹ́ bàbá wa níwájú, táwọn bá ṣe báyìí ni, bóyá àwọn tó bí àwa, bóyá wọn ò ní sí láyé, bóyá àwọn tó bí ẹ̀yin náà, bóyá wọn ò ní sí láyé, bóyá àwọn Yorùbá ti máa tán kó tó tẹ̀lé. Àwọn bàbá kan náà protect ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n defend ilẹ̀ Yorùbá. Tó bá wúsọ̀tún wúsọ̀tún, wọn láwọn ọba wa ò lágbára, àwọn ọba wa ò lè ṣe nǹkan kan ṣá á ní kó bá lọ jagun bẹ́ẹ̀. Kíní kan ni wọ́n fi sórí àpèrè yẹn tó fi ń pè lálébà. Kíní kan náà lò nílẹ̀. Ẹ kóníkàlùkù ṣe ètùtù sí àráǹdì. Ẹ̀yin lẹ mọ òòṣà tó ń gbé fún yín. Ẹ̀yin kóníkàlùkù ṣe ètùtù sílùú ẹ̀. Ẹ lọ bèrè ìtàn lọ́wọ́ àwọn tó jẹ́ olórí nílùú yín. Ìlú báyìí o, kí náà fi tẹ̀ ẹ́ dó? Ẹ pé àwọn tó jẹ́ babaláwo lóríṣiríṣi ìlú báyìí, tó bá jẹ́ babaláwo original ni o, pé ìlú báyìí, kí náà fi tẹ̀ ẹ́ dó? Tó bá fi tẹ̀lú yẹn dó, ẹ bá wa gbé dìde sílùú yẹn. Prevention is better than cure. Ọmọ wa máa jíyàn gbọ́n, máa gbowó. Ẹ ṣe ẹ lè ná owó yẹn láti fi defend ìlú yín. Ẹ ra gbà yí ìlú yín ká, ẹ lè yẹ ẹ ra gbà yí ìlú yín ká. Yorùbá lágbára, Yorùbá ní agbára. Èdè kọ ẹ agbára yẹn ẹ wá. I don't know. Wọ́n ní kò tí ìyàtọ̀ máa jagun. Okay, àti ìjagun nìyẹn. Ìfàdíkà máa ti ìjagun, ìfàdíkà ní sùúrù. Okay, ìfàdíkà ní sùúrù. Then we have to protect ourselves ká lè rí àwọn tó máa jagun yẹn tó gun yẹn bá dé. Ìfàdíkà máa ti ìjagun, ìfàdíkà ní sùúrù. Okay, ìfàdíkà ní sùúrù, àti gbọ́ àti ìjagun, but how do we prevent àwọn tí wọ́n máa jagun yẹn tó gun yẹn bá dé? Akáwọ́ kò sí, wọ́n wọlé, wọ́n pa 20, wọ́n wọlé, wọ́n pa 50. Wọ́n ti wá di pé nílẹ̀ Yorùbá wọ́n pa èèyàn ọkùnrin 200, not just èèyàn 200, ọkùnrin 200 ní ọjọ́ kan. Wọ́n dẹ̀ kó àwọn obìnrin àtọmọ yèké 175 wọgbó ní Wọ́rọ̀ ní Kwara State. Àwọn 175 yẹn wọ́n wà níbẹ̀, a gbọ́ pé kíkan kó mi mímí kan omi. Ẹ tó wọ́n pé bóyá wọ́n fi wá yáwó náà ni, ẹ jẹ́ ká mọ̀. Ọmọ kí mo bá ọmọ kí mọ iye gbèsè kó kú sí díẹ̀. Iye báyìí náà filẹ̀ Yorùbá yá o, fine. We sit on the round table, we negotiate with them bá a ṣe máa san. Àwọn ọmọ tó kọ́kọ́ wá nísìn, what if tó bá kó wọn lọ, tó bá infect wọn pẹ̀lú AIDS? What if tó bá fi wọ́n sínú gbọ́mẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní bí wọn fún wọn bí Leah Sharibu? At the end of the day, wọ́n wá bí Boko Haram jọ sílẹ̀ Yorùbá. Ẹ̀ẹ́dẹ̀ ìjọ náà yìí, bàbá ẹ, èmi ń bẹ̀ yín ni mo ẹ mọ̀ tọ́kọ̀ bá ti sú, ó ti sú mi.
Ó ti sú mi gan. Ìyàwó tó send ẹ̀ sí mi, wọ́n ti padà pè mí, mo ti pè wọ́n, nọ́mbà wọn ò pick àbí kò lọ ni. Kódà tó pàṣẹ mo rí kíní ẹ̀ báyìí, mo fọlọ́ máa búra, mi fẹ́ sọ anything nípa ẹ̀. Wọ́n padà send message sí mi pé Yorùbáwùyí, ẹ jọ̀ọ́. Kódà wọ́n tó kọ́ sí pé "I love you", kíní kan kíní kan, pé kí n bá wọn gbé síta. Mo ṣe lọ wò, ṣé lóòótọ́ ni? Mo máa pé lóòótọ́ ni mo ṣe sọ. Mi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ because there are some videos, there are some messages that you send sí mi. Yorùbáwùyí, ẹ sọ mi, ẹ̀mí ò lè wá para mi nà. Àwọn máa sọ̀rọ̀ lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́. Àmọ́ tó kọ̀ máa wá rojọ́, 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 rojọ́. Ẹ̀ẹ́dẹ̀ jọ́, ẹjọ́ nà, ẹjọ́. Ẹ bá mi bẹ̀ àwọn bàbá yìí, ẹjọ́. Ẹ̀yin èèyàn, bá mi bẹ̀ wọ́n. Please help me beg these people in the comments. Ẹ̀yin bàbá yẹn, ìmí inú yín wà mí tó ń wò mí. Ẹjọ́ tó tọ̀ lọ, ẹjọ́, ẹ wò, ẹ wò ikú. Mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo fọlọ́run bá bẹ̀ yín, mo fi gbogbo tó bá gbójúlé, mo fi bẹ̀ yín. Mùsùlùmí nínú yín, mo fàlà bẹ̀ yín. Kírísítẹ̀ nínú yín, mo fi ẹ̀hún Jésù bẹ̀ yín. Èyí tẹ́jọ́ oníṣẹ̀ṣe, mo fi irun mọ̀lẹ̀ bẹ̀ yín. Gbogbo tẹ́jà wá ṣèyàn kan náà, mo bẹ̀. I am begging. Yorùbáwùyí lórúkọ mi. Mo ń bẹ̀ yín, àgbàlẹ̀ Yorùbá, mo kàn ń bẹ̀ yín ni. I don't know what to say that mo ń bẹ̀ yín. I am just begging you, please. Ẹ jọ̀ọ́, tó tọ̀ lọ́hùn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ wò pé àwọn kan náà ṣe ilẹ̀ Yorùbá yìí, wọn ò jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́ kó tó di pé ẹ̀yin dé. Ẹ má dalẹ̀ Yorùbá rú, ẹ má fìtínà wa, ẹ jẹ́ ká rí lédè sí. Tó bá ti kọ́ kalẹ̀, tó bá ti kọ́ ka gbogbo ilẹ̀ tó ń sìn, kí la máa wá ṣe? Àtàwọn nílò òyìnbó, bó la fẹ́ dé sí? Tọ́tàwọn tó wà ní wọn wá bẹ́ẹ̀ máa sá jáde. Yorùbá are migrating from their father's land, from their ancestral lands to abroad. Yet Fulani are migrating from the bush onto our father's land. Ẹ̀ẹ́dẹ̀ jọ́ torí tọ́ Ọlọ́run ọba. Ẹ̀ẹ́dẹ̀ ṣàánú wa, ẹ̀ẹ́dẹ̀ ṣàánú wọn tó ń bọ̀, ẹ̀ẹ́dẹ̀ má pa wá tán, ẹ̀ẹ́dẹ̀ má pa wá run, ẹ má pa wá run lẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run ọba bẹ̀ yín. Mo ṣe ń bẹ̀ yín, mi ṣe mo fẹ́ sọ̀dà, mo ṣàfẹ́ bẹ̀ yín ni. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo kàn ń bẹ̀ yín ni. Bàbá wa IGP ẹ̀hún, bàbá wa Dísù jẹ́ Túnjí Dísù, ẹ jọ̀ọ́ ní, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Aláàfin, mo bẹ̀ yín. Ọba Ghandi, mo bẹ̀ gbẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá pátápátá. Mo forí adé bẹ̀ yín, mo fi ọrùn lẹ̀kẹ̀ mo fi bẹ̀ yín, àpèrè tẹ́ fi wà mo fi bẹ̀ yín, mo fi gbogbo ṣàtẹ tó wà lẹ́yìn Yorùbá mo fi bẹ̀ yín torí Ọlọ́run ọba. This thing is getting out of hand, it's getting too much on us. Fún ẹ̀hún báńdé ẹ̀hún ajínigbé demanding for veggies, wọ́n ń béèrè fún omidan. Ìjọ làwọn bọ̀ táwa di ẹ̀kọ́ ajá báyìí. Ó dẹ̀ sú mi. Ọlọ́run bá dẹ̀ mọ̀ pé ó sú mi. Ọlọ́run mọ̀, Ọlọ́run Elédùmarè mọ̀ pé ó sú mi. Ó sú mi gidi kan, máa sú mi, ó sú mi, ó sú mi. Mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, mo bẹ̀, mo bẹ̀, mo bẹ̀bẹ̀ ni. Yorùbáwùyí lórúkọ mi. Mo ń bẹ̀ yín, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́ tó ń tọ́. Mo fi alálẹ̀ Yorùbá mo fi bẹ̀ yín, mo fi gbogbo tẹ gbójúlé, nǹkan yín tó mí àti nǹkan tí yín tí ò mí, mo fi bẹ̀ yín. Mo fi jọ́ tó máa pè yín àtọ́lọ́run ọba yín nínú sàré, mo fi bẹ̀ yín. Mo fi àwọn ọmọ tẹ bí mo fi bẹ̀ yín, mo fi ìyàwó yín mo fi bẹ̀ yín. Please save us in Yorùbá land. Please save us, save us, save us. Ẹ jọ̀ọ́, ẹ má fi wá play politics. Ẹ yé fẹ̀mí wá play politics. Ẹ yé jẹ́ kó pa wá torí pé ẹ fẹ́ dé politics. Ẹ má pa wá tó torí ipò. Ẹ bàbá Awólọ́wọ̀ bá ṣe, bàbá Awólọ́wọ̀ ń sìn, wọn ò di president. Ẹ kó wọn ní à káwọn lè bá di president, káwọn gbẹ̀mí wálẹ̀ ni. Wọ́n ti pa gbogbo ẹ̀yin náà. Ẹ̀ ní di president, ẹ̀ ní di senator, ẹ̀ ní di governors lé nínú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba. Yorùbáwùyí lórúkọ mi. Mo ń bẹ̀ yín ni, mo ń bẹ̀ yín nítorí Ọlọ́run. I'm tired tonight. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. I don't know. Ẹ bá wa gbóhùn òkè. Ẹ ní sùúrù sáyé kí Mr. Ejire Eléjìrẹ bá wa gbóhùn sókè. Má bínú torí Ọlọ́run. Mr. Eléjìrẹ, má bínú. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, ah, lórí TikTok. Eléjìrẹ, bá wa gbóhùn sókè. Ẹ bá wa power tap bí jẹ́ gbàgbọ́n wọlé lórí TikTok tó ń drop yẹn kò mi. I don't want to do that. Eléjìrẹ, ó dà pé ẹ gbọ́ wa. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù sà.
Ẹ Yorùbáwùyí, ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Ṣe rí, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Wọ́n ní àlọ́ kò rán ìka
We beg them. Àmọ́ mo pa lọ òrùka, but lórí lẹ́ni, let us beg them first. We don't know who can see this. Ah, mẹ́tọ́ lè rí fídíò yìí. Please sir, let us beg them. Mo pa lọ òrùka lọ rẹ tí o bá nífẹ̀ẹ́. Please let us beg them. I don't know, I'm fed up.
Yorùbáwùyí, àtijọ́ tá a ti ń bẹ̀ wọ́n, tá a ti ń ṣe gbogbo ẹ̀, ṣé wọ́n gbọ́ ni? Àwọn tó ní Nàìjíríà dídi Nàìjíríà mú, ẹ má jà tanra wa.
Thank you so much, Authentic.
Àwọn tó ní Nàìjíríà ti di Nàìjíríà mú. Now,
Ẹ wo Gumi, kí ló sọ ńgbà tí Amẹ́ríkà wọlé? Ní kí ló dé tí Tinubu ò lọ sí Turkey, tí ò lọ sí Iran? Ṣebí
Parí táwọn èèyàn dákẹ́, wọn ò mọ what to say. I think nǹkan tó yẹ kán ṣe ń sìn ni pé because kò níwájú ọ̀làdé, kò sẹ́ni tó máa fọmọ ẹ̀ lẹ̀, because tẹ bá ọmọ yẹn tán fi ilẹ̀ yẹn, ẹ ti mọ nǹkan tán fẹ́ lọ ṣe fún.
Kí ló àwọn ọmọ yẹn sì, kí ló ṣe àwọn virgin tó ń béèrè, kí ló fẹ́ fi wọ́n ṣe? Tó fẹ́ bá wọn sùn ní kọ́ bímọ fún wọn, kọ́mọ yẹn lè bàdé wọn Boko Haram ni?
Virgin tán bá ti fún wọn báyìí, ẹ̀yin náà ti mọ̀ pé fún wọn ó di láíláí kan gbá nìyẹn, because wọ́n bá wọn sùn, á fi sọ́dọ̀ wọn bẹ̀ kó máa bímọ, kó máa virgin, so that ara ẹ̀ sì jí pépé, kó máa produce fún wọn, kọ́ tó bàbá máa fi rọ́dún 5, òun náà á ti gbọ́ pàlẹ́ yẹn ọmọ tó bá bí lọ́wọ́ ṣe understand. So in tó fẹ́ ṣe náà jù yẹn lọ, àti pé gan.
Ìyàwó ẹ̀dẹ̀ sọ pé àwọn virgin yẹn kí wọ́n fẹ́ fi wọ́n jóògùn.
Oògùn bá wò?
Ah.
Àwọn ti fi gbọ́ oògùn ní, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mo ti gbọ́.
Wọ́n fẹ́ yìí tó fẹ́ ṣe yẹn, àtúnfẹ́ bẹ̀rẹ̀ látàyé, àti pé gan plan wọn ni pé àwọn èèyàn lè máa produce lọ́dọọdún, kò ní sí pé ó rẹ̀ wọ́n. Àwọn produce lọ́dọọdún, láàrin ọdún 5 báyìí, ẹ rí pé wọ́n ti bí ọmọ márùn-ún lẹ̀ ṣe understand? Ṣe pé wọ́n ò ní kí ẹ̀ fún wọn. Ó bá ó ń bí kan báyìí, after 2-3 months báyìí, ó ń lóyún mi ni. Ìyá ìbá máa jẹ́, ìbá máa jẹ́. So bó ṣe ń pa ọmọ yẹn sílẹ̀, in the next 3-5 years báyìí, wọ́n ti máa gbé pọ́n lé ní ọmọ tìbí tán bí ìjọ́lẹ̀ yẹn náà, wọ́n ti máa gbé pọ́n lé wọn lọ́wọ́. Secondly, wọ́n mọ̀ pé nǹkan béèrè tó máa béèrè fún sí nǹkan tẹ́ ẹ̀ ní lè rí, so that á fún wọn ní opportunity láti máa ṣe kíni, láti máa pa wọn lo nǹkan tẹ́ ẹ̀ ní lè produce. Ẹjọ́ èyí náà sọ fún mi, kàkà ló fẹ́ mú fẹ́ jìn ẹ̀ lẹ̀? Kò sí. So wọ́n ti mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ní lè produce táwọn yẹn máa fi gbé sọ́dọ̀ wọn, táwọn fi ráyè ṣe wọ́n báṣubàṣu bí nǹkan tán sọ ọkọ̀ kan. Àwọn tó lè sọ pé wọn ṣe wá sí city, wọ́n ti sọ láti ìgbà tá ní 2015 la bẹ̀rẹ̀ àbí 2016 tá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation yìí, pé kó tó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ Yorùbá Nation, kó tó di pé wọ́n ohun tó mú gbóhùn sókè ní pé wọ́n sọ pé àwọn máa bẹ̀rẹ̀ láti ìgbèríko tó máa fi dé city. Now, nígbà tí ìgbèríko tó bá bẹ̀rẹ̀, ìgbèríko jẹ́ 10, ó yí city kan ká. Nígbà tó ń bá mú àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn tó shut wọn down, tó ti pa tó máa pa, everybody ti sá lọ sí city. Wọ́n mọ̀ pé ti wà ní city, gbogbo ti wà ní city, àwọn náà ti occupy gbogbo villages tó ti gbà yẹn, tí wọ́n ti lé àwọn èèyàn kúrò yẹn. Àwọn náà ti occupy, wọ́n ti kérò wọn wọlé, wọ́n ti wà ńbẹ̀, wọ́n ti plan dáadáa. Wọ́n wá bombard city at once. Mú àwọn tó ti wà nù city, wọ́n ráyè conquer àwọn. Bó ṣe ń fight láti ta wọlé náà, máa làwọn tinú náà máa fight àwọn tó wà nù, wọ́n ráyè conquer wọn. Nítorí fẹ́ ṣe òjò yẹn lọ. Gbogbo àwọn tó ń sọ pé wọ́n ṣe wá sí city, ẹ má dúró dìgbà tó máa wá sí city. Wọ́n yìnbọn city, wọ́n mú lọ́sọ̀ọ̀sẹ̀. Wọ́n ti sọ nínú plan wọn pé àwọn máa bẹ̀rẹ̀ láti ìgbèríko, láti inú igbó wa wá sí village, láti village títí káwọn tó wá wọ city. That is the plan. Ẹ má máa sọ pé wọ́n ṣe wá sí city mọ́. Ẹ bá fọwọ́ lẹ́rán báyìí, wọ́n ti kàn yín lára tán ní city. And mi ìdẹ̀ lérò pé ó yẹ káwọn ọmọ Yorùbá dó dìgbà tí wọ́n bá jẹ́ bọ́ sí city. Àwọn tí city náà kan gbé gbèsè kan dìde.
Ẹ ṣeun gan. Ṣe nǹkan tí mo fẹ́ lélẹ̀, ìyá mi, má filẹ̀ kẹ́ máa sọ̀rọ̀. Mo fẹ́ tá a bá ń ṣe show, káwọn èèyàn máa kọ comment. Ìyá wa kan kọ comment kan, mo dẹ̀ rí sí comment yẹn. Wọ́n ní they are asking for virgins because of infections. They may not have machine for to check them for STD. Bóyá wọ́n ń béèrè fún virgins kó wọ́n bá rí infection lára àwọn. No, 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 no. Ọ̀rọ̀ tó máa ṣe show, ẹgbẹ́ tó máa ṣe show, mi fẹ́ kéèyàn distract mi pé mo TikTok yẹn, mo fẹ́ mo mi ó dà pé mi ni máa gbéyàn wọlé lórí TikTok yẹn mọ́. I'm just tired. Mo hate pé ẹ máa wọlé, ẹ máa ní ẹ máa wá mute, ẹ máa wá dúró. I'm gonna drop you. Kò sí ìrọ̀tọ̀ máa drop ẹ wáyà òyà ní wo show mi máa bí kò má follow mi mọ́ ni. Mo ní protocol, mi ò burú, but mo ní discipline. Now, ìyá wa yín sọ̀rọ̀ táwọn sọ pé bóyá àwọn fẹ́, bí àwọn wò pé bí àwọn obìnrin tó ti jẹ́ adélébọ̀ yẹn, bí àwọn yẹn máa ti ní bí àrùn kan lára, bóyá torí ẹ̀ náà ṣe fẹ́ virgin. Then ẹnìkan tó wọ́n á kọ́ síbẹ̀ wípé ṣé kì í ṣe wípé àwọn ọmọ tí wọ́n jẹ́, God bless you ìyá mi, ṣé kì í ṣe pé wọ́n fẹ́ invent bóyá bíi HIV sí àwọn ọmọ yẹn lára pẹ̀tọ̀ wọ́n á lè lọ pín sínú Nàìjíríà? Yes, when we are doing show, comment àmọ́ máa rí. I don't know how to put it. Èmi ò bí àmọ́ ò ní lọ́kì àwọn tó máa ń kọ comment ní, I don't know. Ẹ wo ọ̀rọ̀ tí ìyá yẹn sọ pẹ̀lẹ́ tó sọ̀rọ̀ pé HIV is on increase, pé wọ́n máa bí àwọn ọmọ ìbọn fẹ́ bí wọ́n fẹ́ gbé nǹkan sáwọn ọmọ yẹn lára, so wọn tó bá dẹ̀ pa lẹ́sìn wọn padà fi wọ́n sílẹ̀, wọ́n á lè lọ spread ẹ̀ sílẹ̀ Yorùbá. So what do we do about that? Ẹ fà àwọn ọba sílẹ̀, ọba ṣe kíní kan. Tá bá ti mú topic wá, topic yẹn yẹ kájọ treat. Ẹ àwọn ọba kíní tó bá yá àìmọye bàtà tó ti gbé tọ́nà ti, I don't want to say that because kò gbẹ́nu mi, tọ́nà ti ṣe sùsùsù fáwọn ọba pàápàá.
Wọ́n náà like ọkùnrin látẹ̀yìn.
Ìyàwó.
Why are they demanding for virgins? Why?
Ṣe rí virgin tí wọ́n sọ pé wọ́n demand fún yìí mà, mi lérò pé láti fi infect fún wọn ní infection or anything ni, because àwọn ọba tó ń gbé àbí àwọn ọkùnrin tó ń gbé tó ń ṣe pé pàpà súpé fún wọn látẹ̀yìn náà, ṣé àwọn náà lè pín infection kiri ni? Wọ́n lè pín. It's not only virgin, ṣe understand? Wọ́n ṣe virgin nìkan, oh sorry, kì í ṣe virgin nìkan ló lè.
Ìyá wa, ẹ rí bí ẹni wípé there is more to it.
Nǹkan tá à ní lè produce, ìyá mi, ẹjọ ṣe lè rí èèyàn kan tó máa náwó ọmọ ẹ̀ sókè láti pé kó lọ gbogbo ọdún bó àti virgin? Ẹjọ, ǹjẹ́ lè rí ẹyọ èèyàn kan tó máa lè ṣerú ẹ̀? Mi lérò bẹ́ẹ̀.
Ẹ̀sẹ̀ kò ní girls secondary school is at risk now. So ṣá àwọn èèyàn ò rí kíní bí ẹ pé there is something, there is there not there is there must be something behind this. Ṣé kìí pé àwọn kan tó wà nínú ayé demand pé ẹ lọ bá wa kó àwọn omidan wá? Because people are not seeing this the way I'm seeing it. Ó yẹ kí bàbá lórí ṣùgbọ́n mi náà máa bí mi. Bẹ́ẹ̀ pé people are not seeing this thing the way I'm seeing it. What, kí ni wọ́n béèrè virgins fún? Are we sure there's no, ṣé kìí pé àwọn kan demand fún? Ẹ wo ọ̀rọ̀ yẹn step by step. Wọ́n gbẹ́ nìkan, ẹnìyẹn kú sí wọn lọ́dọ̀. Wọ́n béèrè pé àwọn fẹ́ gba òkú ẹ̀, wọ́n ní kó lọ mú iye báyìí wá àtàwọn kankan kankan. Wọ́n kó lọ fún wọn. Àwọn mẹ́rin tán gbé lọ, wọ́n sì sàwọn yẹn sọ́dọ̀. Ìyá òkú, wọn release ẹ o. Náà wọ́n tún demand fún virgin. Ṣé ìlú yẹn, ṣé kò sọ̀bà ń bẹ̀? Ṣé kò síjòyè nílùú yẹn? Ṣé kò sí àwọn alágbára nílùú yẹn? What are we talking? What, kí ni?
Tinubu padà lọ sí Turkey àbí kò padà lọ sí Turkey? So àwọn tó di Nàìjíríà ti di Nàìjíríà mú. Now, à ń sọ̀rọ̀ àwọn ọba Yorùbá ní ìlú òrojú olókùnrùn màgbo. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ọba kan lọ sí company ọtí ẹlẹ́rìndòdò. Ṣé yẹn ló a fẹ́ sọ ni? Ẹni mélòó ń gbé ẹbẹ́ tí ó bá rójú ráyè ló máa lọ ṣiṣẹ́ ní company ẹlẹ́rìndòdò.
Bàbá wa, bọ́n ṣe ṣí company yẹn dá.
Ẹ jọ, ìyẹn kọ́, ẹ jọ sà.
Ẹ ní sùúrù.
Ẹ jọ sà.
Òun mo ṣe ń sọ wípé mo béèrè question kan láàrin kan bẹ́ẹ̀ Yorùbá wípé ṣé bàbá yín ọmọ olódò òkú mọ̀, ṣé kò mọ̀ nípa gbogbo ohun tó ń lọ yìí ṣá?
Ẹ jọ̀ọ́ sà.
Now, wọ́n ní wọ́n ń gbé owó fún àwọn agbésùmọ̀mí. Ṣé ẹ rí kí ìjọba sọ̀rọ̀ pé kò rí bẹ́ẹ̀? Billions of naira náà ń gbé fún wọn. Ṣé ìjọba sọ̀rọ̀ pé kò rí bẹ́ẹ̀? Wọ́n ní wọ́n gbóògùn wọlé, oògùn tó máa pààyàn. Ṣé ìjọba sọ pé wọn ò gbóògùn wọlé?
Bàbá wa, we need solution níbi tá a bá dé yìí o. I need the solution. Virgin, ọmọ tó bá ti wọ sínú, ọmọ tó bá wọnú igbó tó jẹ́ virgin, tí wọ́n fi pọ́nrán burúkú já àbálẹ̀ ẹ̀ pẹ̀lú mùkúmù tó ti mu, tọ́mọ yẹn bá dé, ọmọ yẹn ò lè gbádùn mọ́.
Màmá mi.
Kọ́ má yà àwọn ọmọ wa ń wèrè.
Ta ló máa lajú lẹ̀ tó máa Fún Fúlàní oníkálukú àyà kú ni.
Kọ́ má yà àwọn ọmọ wa ń wèrè.
Màmá mi.
Wọ́n ti wà nú igbó wa, wọ́n ti wà nú ilé wa, wọ́n ti wà everywhere. A dẹ̀ ń pariwo, kò sẹ́ni tó sọ̀rọ̀. Ṣé ibi tó dé yìí kó lórí dorí ẹ̀ mú?
Ó dà, ẹ ṣeun, ẹ ṣeun gan, bàbá wa.
Ẹ máa Ẹ gbọ́.
Kó lórí dorí ẹ̀ mú.
Ẹ ṣeun. Bàbá Èkìtì, Bàbá Èkìtì, ẹ ní sùúrù. Àwọn kan máa fẹ́ yín time dáadáa. Ẹ ní sọ̀rọ̀ Èkìtì, ẹ jọ. Ẹ ká gbé, ẹ ká pèèyàn bíi méjì kó bá sọ 2 minutes. This is really sad. Yes, it is sad that we have to beg our leaders to do the needful. Virgin fún kínni? Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ kalẹ́ mà.
Ẹ kú lórí àsìkò yìí sà.
Ẹ kalẹ́ mà.
Yes sà.
N tẹ́mi fẹ́ sọ ò máa pọ̀. Ṣe rí ọ̀rọ̀ àwọn bàbá wa ẹ̀ yàtọ̀ sí ọba Adéwọ̀lú Láyẹ̀ Rashidi Ládọjà tí wọ́n ṣe, àdúpẹ́ lọ́wọ́ bàbá yẹn. Ṣe rí àwọn ọba yòókù tí ó sọ̀rọ̀, tí wọ́n dákẹ́, ṣèbíkú yẹn ti ń wọlé tọ̀wọ̀n wá ní kọ̀ọ̀kan sìn. Ikú tó burú jù láyé ni kíyàn máa wo kó tó máa pa báyìí.
Ìyá mi Mary, please don't depress.
Ikú tó burú jù láyé, ìyá mi, ó ní kíyàn dúró kó máa wo kó tó máa pa tí ò sì sọ́nà àbáyọ. Tí kú yẹn dẹ́gbẹ̀mí ẹ̀, ikú oró ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọba ò wàjà rárá. Ṣèbí wọ́n ti ń pa wọ́n ní kọ̀ọ̀kan ní ìsìn. Kàkà kí wọ́n unite, kí wọ́n tí gbogbo wọn bá wọ́ lọ sí Àbújá tí wọ́n láwọn òkúrò ọ̀tí tí ọmọ olódòdó bá tó ṣe nǹkan táwọn fẹ́, tí kò ní ṣe ni.
Ọmọ olódòdó á ṣe é, ṣùgbọ́n kálukú ń dúró de pé kò kàn mí, má jẹ́ kí n interview lórí ìjọba ẹ̀, má jẹ́ kí n interview lórí ìjọba ẹ̀. Ṣètìkú yẹn ti ń pa wọ́n dáadáa ń sìn. Wọ́n ń fẹ́yàwó tó fine, wọ́n ń fẹ́yàwó tó fine. Ṣèbí àwọn kan ṣèbí tó bá kú sẹ́lómi ló máa fáwọn ìyàwó yẹn. Wọ́n dákẹ́, wọ́n ń wòran, wọ́n ń wò níwò pé ṣèbí àwọn ọmọ tí wọ́n ń pa, àwọn ọmọ tálíkà ni, kò ká wọn. Wọ́n ń wò níwò pé ṣèbí àwọn ọmọ tí wọ́n ń pa, àwọn ọmọ tí wọn ò ní orúkọ ni, kò kàn wọ́n. Ṣèbí ikú yẹn ti ń pa àwọn náà ń sìn. Ikú yẹn ti ń pa wọ́n, wọ́n máa fẹ́yàwó náà. Ṣèbí Fúlàní á máa pa wọ́n, máa báyàwó wọn sùn dáadáa. Kíyàn báyàn sọ̀rọ̀, kí wọ́n kọ́wọn náà dẹ̀ lajú sílẹ̀, kí wọ́n rírù nǹkan báyẹn. Ṣáwọn náà bàbá wa yọ̀dẹ̀ ní báyà wọ́n ya dèdè rìn.
I don't know.
Torí kò yé mi mọ́, tó ti sú everybody.
Ó ti sú mi, ó ti sú mi.
Fáàmì wọn ya dèdè rìn ni wọ́n pa wá ní kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Nígbà tẹ́mi dé ibí yìí, àwọn tí ó jẹ́ foreigners tó máa ń wo fíìmù Yorùbá movie kankan, wọ́n máa ń sọ pé Yorùbá ní jùjú ní jùjú jùjú. Tá a wá nìyẹn ń kọ́ lẹ́yìn ká fi ṣera wa níkà. Ṣé àwọn tó lọ bá ya arúgbó yẹn sùn yẹn, àárọ̀ tí tó yẹ kó pa wọ́n?
Ẹ ti wo nǹkan tó fún àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣé kò tí yẹ kí wọ́n wá nǹkan kan ṣe sí bá ṣe ní àwọn ológun tó pọ̀ rẹpẹtẹ?
Àwọn ọlọ́pàá sọ fún àwọn ọmọ ìyá arúgbó pa àwọn àtì wọn mẹ́wọ̀n.
Kí lẹ wí mà?
Àwọn ọmọ yẹn wà lórí péjì mi. Àwọn ọlọ́pàá sọ fún wọn pé àwọn máa tì wọ́n mẹ́wọ̀n. Àwọn ọmọ ìyá yẹn.
Ṣẹlẹ̀ ní àtọlọ́pàá tó sọ wípé òun máa tì wọ́n mẹ́wọ̀n, tí wọ́n ní kó lọ máa mú fídíò wá, tí nǹkan bá ti ń ṣe wọ́n láàrin ijọ́ kejì, ṣé wọ́n ti ní wá solution ṣe sí? Agbára tá a ní tí ò wúlò, àbí tí àbá lágbára tí ò lò tó wúlò ni. Àwọn ọba lẹ́yìn kó máa fẹ́ yàwó, kó máa fẹ́ yàwó, kó máa wá
Ẹ ṣe bàbá wa, 3 minutes.
Kò sí nǹkan míì tí wọ́n ní ṣe.
Ẹ ṣe sà, ẹ ṣe gan.
Wọ́n wá lajú sílẹ̀ o, wọ́n pa wọ́n dáadáa.
Ẹ ṣe sà. Bàbá Èkìtì máa fún wa another 3 minutes ká tó pẹ́ nìkan. Àwọn èèyàn ti wà lórí show ti pẹ́ gbọ́ àti mo fi ń sọ̀rọ̀, àwọn èèyàn ń kọ́lì.
Bí ọ̀rọ̀ tí bàbá wa yẹn sọ.
Bàbá Èkìtì máa fún wa ní 3 minutes. Bàbá Èkìtì máa fún wa ní 3 minutes. Mo sọ àwọn èèyàn ti wà, àwọn èèyàn pọ̀ gan lórí kíní ẹni lẹ́yìn ní màjẹkẹ sọ̀rọ̀. Ẹ bá gbóhùn sókè sà. What do we do, please? What do we do? Ẹ ò peace, peace, ẹni sùn sà, peace, peace preacher. Tẹ́ bàbá wa power tap, tẹ́ bá tún drop mi ní gbé wọlé mọ́. Ẹ bá wa power tap ni o. Àwọn èèyàn drop. I don't know how to do it. Mi mọ̀ nípa TikTok tó nǹkan. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ ló màmá mi wá.
À ń gbọ́ yín.
Èmi ni mo pè é ní alẹ́ ẹjọ́ ẹ tí mo ní mo fẹ́ mú nǹkan kan lẹ̀ tẹ́ni kí n pè ní after tẹ́ bá ṣe tó tán. Mo ti gbàgbé sùn lọ, mo ọ̀pẹ pé mo padà rí ní sùn ẹ, mo pè padà ẹ ti.
Èmi náà ti lọ síbi iṣẹ́, bẹ́ẹ̀ ni.
Mo tún ní nǹkan tí fẹ́ sọ ní alẹ́ ìbáyìí because ṣẹ́rí kínní yìí kò gbóni kò dóni, ó ti ń dòyìí ká ni o. Ṣẹ́rí kínní yìí, ojú tẹ́ fi ń wò yàtọ̀ o, ìní parọ́ fún yín.
Ẹ láyé wa sà.
Ọ̀rọ̀ yìí, mọ́mi wa, ọ̀rọ̀ yìí ó ti kọjá be careful o. Àwọn people yìí, wọ́n fẹ́ pẹ́ gbogbo ìgbèríko, kọ́ mú gbogbo ìgbèríko gbalẹ̀, kọ́ wo àárín ìlú ni o. Mi ò ní parọ́ fún yín mọ́tò.
Kán fi wọ́n lẹ̀, kán máa pa á lọ. Ó lè jẹ́ láàrin ọdún 2 kó jẹ́ ọba mẹ́ta péré náà máa rí pa o. Àwa mẹ̀kúnnù náà ń pa. Ṣé ẹ rí mà, nígbà táwọn Fúlàní ya bo ilẹ̀ Yorùbá ní 18th century, táwọn bàbá wa conquer wọn, wọ́n sọ fún wa pé àwọn àgbààgbà àtàwọn ọba ìlú ìgbà yẹn, wọ́n ṣe meeting pé àwọn táwọn bàbá wa ṣe kojú wọn yìí o, wọ́n lè padà wá o. Wọ́n wá lọ organize local security.
1830.
Lẹ́kìtì lọ́dọ̀ wa bíbẹ̀ mà. Lọ́dọ̀ wa bíbẹ̀ mà, wọ́n pè wọ́n ní alága. Aago 7 wọn á ti séde. Ìwọ tó bá ti mú wàá kiri kégbé mọ́jú ni. Ó dẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ń gbà yẹn mà. Ṣé ẹ rí mà, tí a bá máa sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà, tí Yorùbá bá fẹ́ lé àlàáfíà ṣe, mo ti sọ lẹ́ẹ̀kan, ọwọ́ àwọn ọba wa ló wà. Ohun èlò dẹ̀ ti wà ńlẹ̀. Ṣé rí ìdí tó fi wà pé ọwọ́ àwọn ọba wa ló wà? Mo bá ìkan nínú àwọn ọba sọ̀rọ̀, mo dẹ̀ bá ìkan nínú àwọn tó jẹ́ top security officer ní Nàìjíríà sọ̀rọ̀, tí ó dé ipò gíga lẹ́nu iṣẹ́. Ó ní number one, ọba ló ní ìlú. Jẹ́ gbọ́n mi mà? Tá bá sọ fún wa pé kò ságbára lọ́wọ́ ìlú, kò ságbára lọ́wọ́ ọba, oníwọ̀n tàn wá ni. Ọba ló ní ìlú. Ó ní gómìnà lè jẹ bẹ́ẹ̀ ni mà.
Wọ́n tàn wá ni.
Ó ní gómìnà lè jẹ Láàrin ọdún 4 mà, kó má dé ìlú kan. Ṣé gbọ́ mi mà? Kó má dé ìlú yẹn rárá rárá rárá. Ó ní ṣùgbọ́n ọba wà ń bẹ̀. Tí ọba bá lọ mú report tó ṣẹlẹ̀ wá bá gómìnà pé àwọn nǹkan báyìí báyìí máa ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, gómìnà máa wà ara yẹn wá lọ́bẹ̀. Ó ní bẹ́ẹ̀ náà ló ṣe rí fún àwọn tó dipò òṣèlú mú. Mo wá ní tó ṣẹlẹ̀ ń mọ̀ sáà, báwo la ṣe fẹ́ ṣe é? Ó ní tí àwọn ọba wa bá lè kórí papọ̀, kán ṣe meeting, kán wá book appointment pẹ̀lú bàbá Tinubu. Ó ní ṣèbí nígbà yẹ Buhari, wọ́n ní Buhari ò fún wọn lórí ọ̀fẹ́ láti kán rí kán wọnú Aso Rock ní, torí pé òun ló ṣiṣẹ́ mọ̀dàrú yẹn náà. Ọmọ yín ló wà ń bẹ̀ sí. Ẹ kóra yín papọ̀, kẹ́ lọ complain situation of the security nílẹ̀ Yorùbá fún Bọ́lá Ahmed Tinubu.
And Tinubu, Baba Ekiti, Tinubu ní ó ní listening ear o.
Ẹ bá wá lóṣù yìí.
Ọlọ́run.
Ẹ máa gbọ́ mi mà.
People might think I'm supporting Tinubu. He has a listening ear. Aláwọ̀ tó ń lọ bá náà. Ah, kí ló dé?
Ẹ máa gbọ́ mi mà. Ẹ máa gbọ́ mi mà. I have known Tinubu for since 1991. Jẹ́ gbọ́ mi. Kò lè rántí èmi mọ́ ni. Táwa bá dúró lọ́dẹ̀ tá máa ń lé wa síta gbà yẹn náà ní ẹ jẹ́ káwọn yẹn sọ̀rọ̀. I know Tinubu for since 1991. So ó ní tí àwọn ọba yẹn bá lọ lóṣù yìí, oṣù tó túbọ̀ tó tún kóra wọn lọ, tó tún lọ again. A mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ lóòótọ́ lóòótọ́, pé bí nǹkan ò bá lé àwọn bàbá yìí, àwọn lé nǹkan. Bòtí nígbà táwọn ọba wa jókòó, tó jẹ́ pé bàbá Ládọjà nìkan àti bàbá Olúgbọ́n.
Kábíyèsí o, kábíyèsí o.
Àti Ògbómọ̀ṣọ́, pẹ̀lú gbogbo àwọn ọba tá a ní, kán kóra wọn papọ̀ kán lọ. And bàbá kan sọ̀rọ̀ nípa state police. Jerry, state police.
Tinubu ti approve state police o. Tinubu Ẹ̀bùn kan sọ igbó ti approve state police.
Kò lè solve problem wa. Màmá mi, Jerry, Tinubu, state police ò lè solve problem wa.
Okay, sir.
Ní ìkórìtà tá a dé yìí mà. Ọ̀nà tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ní democracy tí à ń practice lọ́wọ́, Nàìjíríà ò tí ì jiná lórí democracy. Ṣé gbọ́ mi? Ìjọba tó bá wà ń bẹ́, a máa lò against opponent ẹ̀ ni.
Ìyẹn state police, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Okay.
I'm sorry to say it, mi ò go against the governor. Ohun tó ṣẹlẹ̀ lẹ́kìtì ń bíbẹ̀ mà. Ohun tó ṣẹlẹ̀ lẹ́kìtì ń bíbẹ̀ yìí. Ẹni bá ti go against the candidate governor now, ó lè máa rìn lọ lójú títì, wà déédéé gbé ní. Ó dẹ̀ wọ̀n gbàm. So
Àgbà kò.
tí state police bá wà, tí state police bá wà mà lọ́wọ́ tá a wà yìí, gómìnà á máa lò ó favour ara ẹ̀ ní.
Àwọn èèyàn gan, àwọn èèyàn support comment, wọ́n sọ̀rọ̀ yẹn ni wọ́n support opinion yín comment section.
But ma, ṣé rí tá bá ní forest guard tó jẹ́ pure Yorùbás, màmá mi, àá ẹ jẹ́ n sọ kankan fún yín tí n bá parọ́ lálẹ́ yìí, ohun gbogbo tí mo ní.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ má ṣe pé ibi tí mo wà, ẹ má ṣe Ẹ má ẹ ṣáà ẹ má sọ̀rọ̀ òdì, ẹ má sọ̀rọ̀ òdì sà, ẹ má bínú.
Èpè kọ́, èpè kọ́, màmá mi. Nínú oko kòkó bàbá mi tí mo jogún mà, wọ́n ní kí n wá bẹ̀ náà. Fúlàní bá mi drag pé ilẹ̀ bàbá mi ò débẹ̀. Ṣé gbọ́ mi? Wọ́n gbé kòkó fún ni o. Mo ti lọ bẹ̀ tí mo sọ pé yà ibi tí bàbá mi dé leléyìí, ibi tó pin fún mi leléyìí. Ó ń sọ fún mi pé kà ní kò débẹ̀ sẹ́. A kó ẹ̀rọ yìí lọ sọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí ò lè sọ̀rọ̀ torí pé ó jẹ́ Fúlàní. Mo dẹ̀ ti sọ pé ìjọ tí mo bá bọ̀, mò ń kó àwọn ọmọ Sunday Igboho bọ̀. Ìjọ tó lọ gbọ́ kínní yẹn mà, láti gbà yẹn sì kò sí lóko, ó ti kókò lóko ń sìn. So we have the instrument to save ourselves. Ṣe ló kù káwọn bàbá wa kán bá wa market Sunday Igboho fún bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ má jà tara wa jẹ mà. Bọ́lá Ahmed Tinubu ò lè máa gbọ́ títí wa nìkan, torí ó ti rẹrù tí ò lè rù. Á gbọ́ ti Ìgbò, á gbọ́ ti Yorùbá, á gbọ́ ti Haúsá, á gbọ́ ti Ànàgó. Tó bá fi sọ́dọ̀ wa jù, wọ́n á ní ìjọba ní ìjọba Yorùbá ló ń ṣe. Tó bá fi sọ́dọ̀ Ìgbò jù, wọ́n á ní ọmọ àlè ní. So àwọn bàbá wa ló lọ máa tẹ́tì yẹn lọ́mọ máa lọ, nǹkan báyìí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, nǹkan báyìí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Tí olórí ọba tó payẹ, tó bá jẹ́ pé àwọn ọba wa fẹ́ ṣiṣẹ́, ó ti yẹ ká gbé píṣẹ̀ kan lọ gbé bá bàbá Tinubu ní Àbújá.
God bless you, sir. Wọ́n dẹ̀ pa ọba yẹn lóńdó, wọ́n dẹ̀ pa gbé, àwọn ọba wa ò dẹ̀ sọ̀rọ̀.
Orú ìyá arúgbó tó fọkó ńlá tó fi pa ìyá oníyà, ó ti yẹ ká gbé píṣẹ̀ lọ bá bàbá Tinubu l'Àbújá. This is not a time of grammar. Mo máa ń sọ lórí ètò mi, Olóṣèlú ń pè mí, wọ́n ní kí n má sọ bẹ́ẹ̀ mọ́. Kì í ṣàsìkò tí a máa play politics lélẹ́yìí.
They should stop playing politics with our life.
Táwọn bàbá yìí ń bẹ̀rù. Kì í ṣàsìkò táwọn ọba wa máa màmá mi nígbà ayé àwọn ọlọ́dẹ òru tí mo sọ yẹ, alága làwọn máa pè lọ́dọ̀ wa ń bíbà yìí. Ìlú kan wà lọ́dọ̀ wa ń bíbà yìí. Àwọn ìlú ò mọ̀ pé ọba ìlú gangan gangan, tí ilẹ̀ bá ti ṣó òun gangan ló ń ṣọ́ òde, ló ń ṣọ́, ló ń dé, tó ń sọ̀rọ̀ ẹ̀dẹ́ ọlọ́dẹ lóru, ló ń fún ara ẹ̀, tó ń ṣọ́ ìlú ara ẹ̀. Ní ìgbà yẹn mà, tí àjòjì bá wọ̀lú, á fi mú kàtà. But now ma, bàbá kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní gbogbo agbára tí Yorùbá ní wọ́n fi ń ṣe ra wọn léṣe ni mà. Ṣé ẹni tí bàbá Èkìtì bá nà èèyàn kan lólódè lálẹ́ yìí sìn tó tọ̀ náà wọ̀n, tó bá dọ̀la, lára àwa tá a jọ wà ń bẹ̀ àbí àwọn àgbààgbà tó wà ń bẹ̀ ló máa lọ pọlọ́pàá pé bàbá Èkìtì ló nà ní nǹkan. Torí ìbẹ̀rù ní máa, torí wọ́n mọ̀ pé tí ọlọ́pàá bá ti débẹ̀, gbogbo àwọn tó wà ládùúgbò yẹn pápátá ló máa kó. Gbogbo ládùúgbò tó bá wà ládùúgbò yẹn ló máa kó, gbogbo ìlú ló máa. Ṣùgbọ́n tí àwọn bàbá wa, màmá mi, ẹ má gbàgbé òwe Yorùbá sẹ́, wọ́n ní tájá bá lẹ́ni lẹ́yìn, á pọ̀ bọ́.
Ẹ jọ̀ọ́, ẹ support, ẹ bá wa support Sunday Igboho. Ẹ̀yin ọba wa, ẹ bá wa bẹ̀ wọ́n. Ẹ̀yin ọba wa, ẹ jọ̀ọ́, bá wa support Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ẹ bá kọ́ bá wa gbé local security fún, ẹ jọ̀ọ́.
Màmá mi, ẹ máa gbọ́ mi mà.
Bàbá ìjọba, ẹ bá wa lo 2 minutes kẹ́lómi náà tún sọ̀rọ̀.
Bóò ni ajá ṣe lè pọ̀ bọ́ mà? Bóò ni ajá ṣe lè pọ̀ bọ́?
Tọ́jà bá lẹ́ni lẹ́yìn, máa pọ̀ bọ́ náà.
Ọ̀bọ wà lórí igi mà. So if our fathers tẹ́ bá lè market Sunday Igboho, ó ti sọ náà rẹ̀, "Give me this opportunity, I will flush them out. I have lot of things to do." Ó ní èrò, kò sí state náà tí ò dé, tí ò lérò sí. Tí àwọn bàbá wa bá lè gbà, ó sọ ní
Ẹ tó wà ní power tap yẹn, ẹ ṣé gan, God bless you.
Láàárín oṣù 3, ìran Yorùbá máa sùn, àní kúkú ẹlẹ́yà mọ́. Ó kù sọ́wọ́ àwọn kábíyèsí wa mà.
Ó yẹ ẹjẹ́ á bẹ̀ wọ́n láàrin ìṣẹ́jú kan, gbogbo wa pátápátá.
Ẹ̀bẹ̀ ní ká bẹ̀ wọ́n.
Ẹjẹ́ á bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Yorùbá wuyì lórúkọ mi, ẹ jọ̀ọ́, Yorùbá wuyì, Yorùbá lápọ́nlé lára, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ bá wa market Sunday Igboho fún bàbá Tinubu. Tinubu Àkànbí ọmọ olódòdẹ, bàbá dáadáa ni, ó ní listening here, ó ń gbọ́n tẹ̀ ń sọ ara àwọn èèyàn tó wọ́n lọ ń ba ẹ. Tinubu ó jẹ́ tó pé kóyàn mọ́ra. Tinubu ti build àìmọye èèyàn. Tinubu is the only politician tó yẹ pé ó build a lot of people ní ilẹ̀ Nàìjíríà yẹn. Ó build àwọn èèyàn. So ẹ má yẹ kí ilẹ̀ Yorùbá kó nira fún Tinubu láti build. Ó sọ pé àgbájọ ọwọ́ la máa fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Tí ẹ̀yin ọba wa tẹ́ bá nífẹ̀ẹ́ bàbá Tinubu lóòótọ́, tẹ́ fẹ́ kó rí ìjọba yẹn ṣe, kí wọ́n kan sára fún, ẹ bá wa sọ fún pé Sunday Igboho kó bá wa gbé security ilẹ̀ Yorùbá fún. Tó bá ti wá gbé fún báyìí, ẹ̀wọ̀ èmi Yorùbá wì gan, máa jó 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 jó, máa yọ̀ yọ̀yà, máa dúpẹ́ lọ́wọ́ yìí. Tó bá ti wá gbé fún, ó láwọn ọmọ ogun ní Oǹdó, ní Àkúrẹ́, lọ́wọ́, ní Èkó, nígbà láwo, kó wá há ogun wọn sínú igbó àti Kwara ní àti everywhere, tèkìtì ní, kó wá há àwọn ọmọ ẹ pé ó yá, ẹ̀yẹ lọ báyìí, ẹ̀yẹ lọ. Àwọn people yẹn á sá lọ, wọ́n máa sá lọ. Ẹ̀yin ọba wa, ẹ jọ̀ọ́, àfi Tinubu kọ́ yín lọ́rùn, àfi ìjọba Tinubu kọ́ ẹ̀yin bàbá wa lọ́rùn. Tó bá fẹ́ kí Tinubu rí ìjọba yìí ṣe, security number one ni kó ní kálukú kọ́ di territory ẹ̀ múná, kó ní kálukú tó di pé èyí tó sì ń gbé wọlé Yorùbá, ìbọn tí ò tí ì le púpọ̀ ní o. Àwọn tó gbé sínú igbó nílẹ̀ Haúsá, kó tó kó mọ wá rú wọlé Yorùbá. Ẹjọ́, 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 torí Ọlọ́run, bàbá yóò ah bò sí yín, ẹjọ́, ẹ bá wa. This thing will assist, will help Tinubu's government. Local vigilante, local security, ó tún máa help security government sí Tinubu. Oníkàkú máa di àdúgbò ẹ̀ mú. Wọ́n tó kì í ṣọmọ onípangúfò onípanu tó wá wá jà ní pangúfò onípanu, ó lè mọ owó àti kọ̀rọ̀ ju pangúfò àwọn ọmọ onípangúfò onípanu lọ, wá yà ká ẹ mọ́ ni, ó máa lélẹ̀ ni. Ìwọ tó wá láti pangúfò onípanu tó wá jà ní bádíà, ó lè mọ owó àti kọ̀rọ̀ wá jù wá lọ, wàá yà lélẹ̀ ni. Táwọn wèrè yìí bá ń bọ̀, wọn ò lè mọ́lẹ̀ wá jù wá lọ, wọn ò lè wọn bí wọn kú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fẹ̀mí wa play politics abẹ yìí o. Bòsí àrè, Mr Peace, ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa bẹ̀ wọ́n o. Abẹ yìí nítorí Ọlọ́run, àní fẹ́jì nǹkan tá fẹ́ fún wọn, tá fẹ́ fún àwọn ọmọ kàwọn gan ni wọn kò fi okó burúkú já ọmọ wa ní ìbálẹ̀. Peace, ẹ bá wa gbóhùn sókè, ṣe wà ń bẹ̀ tẹ́bà sí ń bẹ̀ àbí ń bọ́lẹ̀, bá wa gbóhùn sókè o.
Màmá mi, mo wà ń bẹ̀.
Ó yẹ gbóhùn sókè, gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ẹ bá wa power tap ẹjọ́ yẹn.
Wà bí o.
À ń gbọ́ yín, ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ kú ètò.
Àjọ ń ṣe ni ó sú mi. Ẹ pọ̀ sí o, ẹ pọ̀ sí o, ẹ pọ̀ sí o sà.
Kókó náà ni ogun tẹ́ ti sọ. Kókó ni gbogbo tẹ́ ti sọ. Ẹ ti ní ká máa bẹ̀ wọ́n náà ni.
A máa bẹ̀ sí ní ṣe ṣòfin yín.
Ṣáà fi kún pé bàbá Èkìtì, ẹ kú ìfọmọnìyàn ṣe.
Látẹ̀ní lọ.
Àárọ̀ gbogbo àwọn tó bá wà nílé, ẹ jọ̀ọ́, àwọn tó bá jẹ́ bàbá bàbá, ẹ má fi tàwọn wípé ṣe o, ẹ má jẹ́ àgbẹ̀ ọmọ àparò àbẹ́ká aláǹgbẹ̀ka. Ẹ jẹ́ kí àwọn tó bá ní nǹkan lórí kọ́ wọ́n pé àwọn ọ̀dọ́ jáde ká ṣe sóòru ká fi lé àwọn pípò yìí ni o. Ó ti di ogun àjọjà o.
A lè ṣe ṣòru without government approval o, àbí kílẹ̀ ni mo sọ? Without government approval, ṣá lè ṣe ṣòru ṣá?
Màmá mi kò sí màmá, ṣé wọ́n gba government approval kan tó pa wá dànù ni?
Àwọn ọmọ landlord, àwọn ní landlord Nàìjíríà o.
Ẹ wọn landlord, wọn lọ́mọ landlord. Yẹ rí ibi tọ́rọ̀ dé dúró báyìí, A ti mọ ẹni tí èèrà ń gbè, a ti mọ ẹni tí eṣinṣin ń gbè. So kò sí kíní àná ń bẹ̀. Àwọn bàbá bàbá tó bá wà nílé, ẹ jẹ́ ká jáde, ká gbé nǹkan fáwọn ọmọ, ká lé wọn síwájú, ká máa tẹ̀lé wọn lẹ́yìn. N tá a nílò láti ṣe nìyẹn. Kò sí àwọn àgbààgbà North, àwọn náà gbìyànjú, but wọ́n tẹ̀ wọ́n rì ni o. Ẹ̀mí anájẹ North lónìí, ṣe kí ni tẹ́lẹ̀ o. So ìran ọmọ Oòduà kọ́ máa jẹ́ pé èdè tá à ń sọ lẹ́nu yìí nìkan láàfin máa sọ̀rọ̀ táwọn sọ pé nǹkan tá a ní tó kù rè.
Wọn bí àwọn Haúsá relé ní ìsìnkán láwùsá làwọn tí wọ́n fẹ́ ta ni.
Ẹ̀gbọ́n ti fẹ́ sọ̀rọ̀.
Àti wọ́n pe àwọn ní nọ́tánà.
Ẹ̀gbọ́n ti fẹ́ sọ̀rọ̀.
Wọ́n dẹ̀ pe àwọn ní Yorùbá Fúlàní, kò sí tó jẹ́ Yorùbá Fúlàní.
Ah. Ṣe ti rí ibi tá a ti ń bá bọ̀ báyẹn, kẹ́ lè mọ̀ pé nǹkan tá à ń dì pẹ̀lú kò kí ṣe mọ́ínmọ́ín àtẹ̀kọ́. So tá a bá ń dúró de àwọn tó ń sọ lọ́dún, ẹ̀yin náà ẹ̀gbọ́n tẹ ní ẹni ọmọ ìyá yẹn sọ ẹ̀nà ọmọ ìyá yẹn á tún ní àwọn fẹ́ tì wọ́n mọ́lé.
Wọ́n ní kó tọwọ́ bọ̀wé báwọn ò ṣe case mọ́. Lọ́ọ̀yà mẹ́rin lọ́nà àwọn Fúlàní, SAN mẹ́rin àwọn Fúlàní gbé dìde sí wọn. Àwọn Fúlàní mẹ́rẹ̀ẹ̀fà tí wọ́n arrest, wọ́n ti fi wọ́n sílẹ̀. Ẹ lọ wọ́n lórí péjì mi ò bá wùyà ọmọ ìyá yẹn náà sọ lẹ́nu wọn náà, mẹ́fà tí wọ́n arrest, wọ́n ti fi wọ́n sílẹ̀. Lọ́ọ̀yà mẹ́rin SAN ni wọ́n náà gbà tó wá fi bail wọn. Àwọn human rights activists ilẹ̀ Yorùbá, àárín wọn ní sàfikún máa sọ̀rọ̀ Mohbad, kó máa sọ̀rọ̀ eléyìí, kó máa sọ̀rọ̀ tọ̀hún. Wọn ò sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá rárá, wọn ò gbọ́n kankan. Wọ́n bá yà 80 years sùn. Gbẹ̀dọ̀ wà lórí TikTok tẹ máa ń sọ̀rọ̀, ẹ̀ ń jà fún justice lórí péjì yìí, justice là ń jà fún. Ẹ bá wa jà fún justice ìyá tó ń bá sùn 80 years tí wọ́n dòyò níyàpá, wọ́n tún fọ̀bẹ rẹ lọ́rùn. Kò sí wàhálà. Màmí mo dúpẹ́, bá wa gbóhùn sókè. Mo lè para mi, ó ti sú mi. Ya mo dúpẹ́ tẹ̀ bá síbẹ̀ yẹn, ká pe èèyàn lórí fóònù bí ẹ́. Forest guard is the answer o. Ẹ ṣeun o, Ọlọ́run á ṣàánú wa. Màmí, bá wa gbóhùn sókè mà.
Ǹlẹ́ ìyá mi.
Ẹ ní dààmú.
Ó kú iṣẹ́.
Yes ma.
Àjíǹde ara ó máa jẹ́jọ́ torí Ọlọ́run bó sí èyí ń pọ̀.
Màmí, ó ti sú mi.
Ó máa lọ bí iṣẹ́, ó máa ṣe gbogbo ẹ̀, ó máa tún tọ́jú ilé, ṣe ìmọ̀jú táwọn ọmọ díẹ̀díẹ̀ o.
Sú mi.
Díẹ̀díẹ̀ o, kì í ṣe pé kò dùn o, gbogbo èèyàn náà, àwọn èèyàn tó ń dùn náà pọ̀ o, mọ̀ ṣáwọn ọba ní o, o ti gbọ́ ìwọ̀n bá ní. Ní ṣókí, ọ̀rọ̀ pé wọ́n ń ṣe kinní pẹ̀lú wa nílẹ̀ Yorùbá, àwọn tí wọ́n ní tí àìsàn bá ń ṣe ọmọ tálíkà, wọn á ló gbèsè ẹ̀dẹ̀, tó bá ṣọmọ olówó, wọn á ní rọ́jú fata sẹ́nu. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọn ò rí wo pé nǹkan kan ń ṣẹlẹ̀ fún wa. Àwọn aráabí yìí, wọ́n dẹ̀ ti kọ́ńkà gbogbo àwọn villages wa, gbogbo àwọn abúlé abúlé abúlé. Wọ́n ń bọ̀ ní gbòòrò tán, bá dé gbòòrò tán, ẹ̀ ṣó ẹ̀ tó jù sórí kinní láàárọ̀ yìí ti ọmọ Kwara, ọmọ tó sọ̀rọ̀ yẹn, kódà mo gbọ́ báyìí ṣe lórí mi ń dìde. Ẹ wo bí tíyà ti ń bá wa bọ̀ tó ti wá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu mọ́ wa lára. Ẹ wo ọba tó pa ní Oǹdó, ṣé kò yẹ kí gbogbo àwọn ọba kí wọ́n dìde mọ́? Ṣé ẹ dẹ̀ rí tọba yẹn lára ẹyin kìnnì kan tí mo gbọ́ níbi àwọn tó lọ fọ̀rọ̀ wá ilé ọba yẹn kankan àtàwọn ọmọ ọba àtàwọn tó wà pẹ̀lú ọba? Wọ́n ní dídé tí wọ́n dé, wọ́n lọ di mọ́tò, wọ́n lọ sí plate number wò, wọ́n lọ sí kinní ẹ̀yìn wọ́n nítorí bàbá yẹn ń bò ní. Wọ́n sì wò, wọ́n wá rí i pé plate number ẹ̀yìn gangan ni. Ẹnìkan wá pè wọ́n ní kó bí ìṣẹ́jú 5, kò tiẹ̀ tó ìṣẹ́jú 5 tẹ́nìkan pé bàbá, tí bàbá dá, bàbá jáde lọ.
Tó bá jẹ́ wọ́n bá nínú palace kankan tó wà tí ò ṣe pé bóyá ó jáde ni, ó lè ṣeé ṣe kí wọ́n má rí yẹn ṣe fún un. Bàbá jáde lọ wọlé, ó wá bọ́ síta, ó bọ́ gbogbo aṣọ, ó wá kó singlet lọ́rùn ẹ̀. Ó wá pa àwọn wọn nígbà wọ́n dojú kọ, tí wọ́n dojú ìbọn, àwọn méje wọ́n dojú ìbọn kọ, wọ́n ṣe ń yìn ní kìíní ń jábọ́lẹ̀. Ó wá pa àwọn ọmọ yẹn, wọ́n wá di aṣọ ẹ̀ mú. Nígbà wá rí i pé wọ́n wá dojú kọ àwọn ọmọ, nǹkan tí wọ́n dojú kọ àwọn ọmọ yẹn, ó mọ̀ pé tó bá máa ní ẹ̀ẹ̀kejì, ó lè ṣeéṣe kó bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọmọ yẹn. Nígbà wọn yìí táwọn méje dojú kọ òun nìkan, wọ́n wá fẹ́ dojú kọ àwọn gbò tí rí pé wọ́n pé ó pa àwọn ọmọ yẹn, wọ́n wá di aṣọ mú. Ó wá fẹ́ ṣe bí ọkùnrin láti gbéra. Bí wọ́n ṣe ra lẹ́sẹ̀ mú nìyẹn. Ṣé o mọ̀ pé àwọn èèyàn ẹ̀ ni wọ́n ti lọ fún wọn ní gbogbo Kíní yẹn, Yorùbá wuyì, àwọn èèyàn ẹ̀ ni wọ́n ti lọ fún níṣẹ́ yẹn, wọ́n ti lọ fún wọn níṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni. Ikú ilé.
Ìdí tí wọn ò fi lè jáde, káwọn tó wà sọ̀ǹgbẹ ẹ̀ kí wọ́n parapọ̀, kí wọ́n gbẹnu sókè, kí wọ́n lọ sí, kí wọ́n kóra wọn lọ sí Àbújá. Ẹ wọ àwọn ọmọ ìyá ti Ìbàdàn, wọ́n ní wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, kán wá kọwọ́ bọ̀wé pé kínní.
Mo ti post ẹ̀, wọ́n náà máa ṣẹ̀wọ̀n tó bá tún sọ̀rọ̀ pọ́n bí òye àwọn máa ṣẹ̀wọ̀n.
Gbogbo kíní ẹ̀ tó ń sọ sí kíní, kò sígbà kan tí mi ò kì í rí.
I trust you, mami.
Mo máa ń rí, mo dẹ̀ máa ń tẹ thumb up lórí ẹ̀ pé kó lè ṣe kíní, mo máa ń ṣe ẹ̀ náà. Kí n má fọ̀rọ̀ gùn, tí ò bá tí ì sí òfin tí wọ́n mú lò, gbogbo òfin tó ń ṣe wọn ò mú lò. Ìtí Tinubu ń pè ọlọ́pàá ìpínlẹ̀ na láì.